Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìgbéyàwó, ṣé ìbùkún ni tàbí ègún? Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 18. Olúwa Ọlọ́run sì wí pé, kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9 àti 10. Ẹsẹ̀ 9, ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọn ó ní èrè rere fún làálàá wọn. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn, nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kínní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú tí kò lé ẹlòmíràn tí yóò gbé dìde. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, ìkọ̀sílẹ̀ ti nípọn tó ìwọ̀n 50 ní àwọn orílẹ̀-èdè kan, tí àwọn kan sì gbàgbọ́ pé ó sàn kí àwọn má gbéyàwó. Èyí mú ìbéèrè yìí wá wípé ṣé ìbùkún ni ìgbéyàwó ni tàbí ègún? Àwọn kan máa ń jiyàn pé ègún ni ìgbéyàwó nítorí tí a kò bá dá Éfà tí a kò sì fi ìgbéyàwó lélẹ̀ rárá, ẹ̀ṣẹ̀ kò ní sí ní ayé. Ádámù náà faramọ́ èròǹgbà yìí nítorí ó dá Ọlọ́run lẹ́bi tí ó sì pé ó fún òun ní Éfà nígbà tí a bi í léèrè pé kí ni ìdí tí ó fi jẹ èso náà, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 12. Ṣùgbọ́n o gbọ́dọ̀ rántí pé Ádámù dá nìkan wà, Ọlọ́run sì dá Éfà fún àǹfààní rẹ̀. Ohun gbogbo ń lọ déédéé àfi ìgbà tí ẹ̀ṣẹ̀ wọlé. Nítorí náà Éfà kọ́ ni ìṣòro náà bí kò ṣe pé ẹ̀ṣẹ̀ ni ìṣòro náà. Ìgbéyàwó lè jẹ́ ìbùkún tàbí ègún. Ìyẹn dá lórí ohun tí èyíkéyìí nínú àwọn ọkọ àti aya bá fàyè gbà nínú ìsopọ̀ wọn. Tí a bá ṣe ìgbéyàwó ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ìbùkún ni yóò jásí. Ṣùgbọ́n tí ọ̀kan nínú àwọn méjèèjì bá yẹ̀ kúrò nínú ìfẹ́ Ọlọ́run tí ó sì jẹ́ kí ẹ̀ṣẹ̀ wọlé, wàhálà yóò wá. Òní ló pé ọdún 67 tí mo ti ṣe ìgbéyàwó. Mo sì lè sọ fún ọ láì ṣiyèméjì pé ìgbéyàwó mi di ìbùkún nígbà tí èmi àti aya mi fi ayé wa fún Kristi tí a sì bẹ̀rẹ̀ sí ní gbé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ṣáájú ìgbà yẹn, a máa ń ní èdè àìyedè tí yóò tó ọ̀sẹ̀ 2 kó tó parí. Ṣùgbọ́n èyí dópin nígbà tí a jọ̀wọ́ ayé wa fún Kristi. Mo rántí ìtàn àwọn tọkọtaya kan tí ó máa ń jà ní alaalẹ́. Lọ́jọ́ kan ẹnìkan pè wọ́n wá sí ẹ̀ka ìjọ Ìràpadà tó wà ní ìlú wọn. Nígbà tí wọ́n sì pe ìpè fún fífi ayé ẹni fún Jésù, wọ́n fi ayé wọn fún Kristi. Lẹ́yìn ọ̀sẹ̀ 3 sí ìgbà náà, àwọn alábàágbé wọn kò gbọ́ ìjà wọn. Nípa ìrúnilójú, àwọn alábàágbé bi wọ́n léèrè ìdí tí wọn kò fi jà mọ́. Wọ́n fèsì pé àwọn ti mú Kristi wọ inú ìgbéyàwó àwọn, òun sì ni ìdí rẹ̀ tí àwọn fi dẹ́kun ìjà. Tí ìgbéyàwó rẹ Bá fẹ́ jẹ́ ìbùkún, ìwọ àti ọkọ tàbí aya rẹ gbọ́dọ̀ di àtúnbí. Ìwọ àti ọkọ tàbí aya rẹ ní láti ka Bíbélì, gbàdúrà kí ẹ sì kéde ìhìnrere papọ̀. Kí ẹ̀yin méjèèjì jọ máa gbóná fún Ọlọ́run. Nígbà tí o bá ń ṣe àwọn nǹkan yìí lójoojúmọ́, ìwọ yóò rí bí ìgbéyàwó rẹ yóò ṣe dára tó. Mò ń gbádùn ìgbéyàwó mi, mo sì ń gbàdúrà pé ìwọ náà yóò gbádùn tìrẹ pẹ̀lú ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá ti ṣe ìgbéyàwó, rí i dájú pé o jọ̀wọ́ ìgbéyàwó rẹ fún Ọlọ́run pátápátá. Orin Bó ti dùn tó láti gba Jésù gbọ́.
Ó ti dùn láti gba Jésù gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ká sinmi lórí ìlérí rẹ̀, ṣàgbàgbọ́ lÓlúwa wí. Jésù, Jésù, èmi gbàgbọ́, mo gbẹ́kẹ̀lé gbà gbogbo. Jésù, Jésù, alábùkún, kí n lè gbẹ́kẹ̀lé ọ sí. Ó ti dùn láti bá Jésù kágbẹ́jẹ́ wẹ̀nùmọ́ rẹ̀. Ìgbàgbọ́ ní kí a fi bọ̀ sí ẹ̀jẹ̀ wẹ̀nùmọ́ náà. Jésù, Jésù, èmi gbàgbọ́, mo gbẹ́kẹ̀lé gbà gbogbo. Jésù, Jésù, alábùkún, kí n lè gbẹ́kẹ̀lé ọ sí.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ọbadáyà orí 1 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.